Lọ́jọ́ náà, oòrùn mú dáadáa, gbogbo wa sì ń dárò pé a ó kúrò ní iléèwé girama. Mo rí Tọ́lá, Ṣẹ́gun àti Bísí tí wọ́n kóra jọ sí igun kan, wọ́n ń rẹ́rìn-ín músẹ́ sí orí fóònù wọn. Mo sún mọ́ wọn, mo béèrè pé, "Kí ni ẹ̀ ń rẹ́rìn-ín sí? Ṣé ẹ ti rí fọ́tò aṣọ graduation wa ni?" Tọ́lá yára bo fóònù rẹ̀ mọ́lẹ̀, ó sì fèsì pẹ̀lú ohùn tútù, "Kò sí nǹkan kan, a kàn ń wo nǹkan lórí ayélujára ni." Ohun tí n kò mọ̀ ni pé lákòókò yẹn gan-an ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dá ẹgbẹ́ WhatsApp kan sílẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Class of 2022, The Chosen Ones. Wọ́n ti fi gbogbo ènìyàn sínú rẹ̀, àyàfi èmi nìkan. Nínú ẹgbẹ́ náà, ọ̀rọ̀ ti lọ gan. Ṣẹ́gun fi àtẹ̀ránṣẹ́ sí orí gúrúùpù náà pé, "Ẹ jẹ́ kí a wọ aṣọ búlúù àti yẹ́lò kí a lè dán gbinrin nínú fọ́tò." Bísí sì fèsì pé, "Ẹ rí i dájú pé a kò sọ fún Àdìsá o, a fẹ́ kí ó yàtọ̀ pátápátá bí ẹni tí kò mọ nǹkan tó ń lọ." Gbogbo wọn fi àmì ẹ̀rín ránṣẹ́ sí orí ọ̀rọ̀ náà. Èmi sì nìyí, mò ń rìn káàkiri inú kíláàsì pẹ̀lú ìfẹ́ lọ́kàn. Mo tún bá wọn ṣe dáadáa. Mò ń béèrè pé ṣé a kò ní ra aṣọ tó jọ ara wọn ni? Wọ́n kàn ń tẹríba mọ́ fóònù ni. Wọ́n ń sọ pé, "Rárá o, kí olúkúlùkù ó wọ ohun tó bá wù ú." Ní ọjọ́ ayẹyẹ gangan, mo mú ẹrù mi jáde. Mo wọ aṣọ funfun mi tó dán yánrán. Mo rò pé mo lẹ́wà, ṣùgbọ́n bí mo ṣe wọ inú ọgbà ìwé lọ, ẹnu yà mí. Mo rí i pé gbogbo wọn wọ aṣọ tó bá ara wọn mu. Àwọn kan wọ búlúù, àwọn kan wọ yẹ́lò. Gbogbo wọn ń ya fọ́tò pọ̀, wọ́n ń rẹ́rìn-ín. Bí mo ṣe ń sún mọ́ wọn, wọ́n dákẹ́. Wọ́n ń wò mí látòkèdélẹ̀ bí ẹni pé mo jẹ́ àjèjì tó sọnù. Ìrora náà pọ̀, ṣùgbọ́n n kò mọ̀ pé Ọlọ́run ń palẹ̀mọ́ fún ọjọ́ ọ̀la mi tó dán ju aṣọ wọn lọ ni. Èyí ni apá kìíní. Ẹ máa bá wa ká lọ fún apá kejì kí ẹ sì má gbàgbé láti fi ìfẹ́ hàn sí ìkànnì wa. Ẹ ṣé, ó dàbọ̀.